Ṣìkìṣìkì máàmì, owó dé, ṣìkìṣì wo owó tún ti dé. Ọ̀gbẹ́ni Elon Musk, olówó ayé, ọkùnrin tó lówó jù ní gbogbo àgbáyé, ló ti kàn sí Nàìjíríà báyìí o, wípé òun fẹ́ bá wa dòwò pọ̀ lórí ọ̀rọ̀ lithium, ìyẹn òkúta ohun àlùmọ́ọ́nì kan tí a ní ní Nàìjíríà. Gbogbo ayé ló sì ti ń kọ̀yìn sépo, wọ́n ti ń kọjú sí orí ọ̀rọ̀ lithium yìí, nítorí pé n tó nílò jùlọ nínú èròjà tí wọ́n fi ń ṣe àwọn bátìrì, pàápàá jùlọ àwọn bátìrì ńláńlá tí wọ́n fi máa ń power mọ́tò. Ṣùgbọ́n eléyìí kì í wá ṣe àwọn bátìrì tí máa ń dè mọ́ mọ́tò báyìí o, kì í ṣerú àwọn mọ́tò tí ń lo epo bẹtiróòlù báyìí. Mọ́tò epo, electric cars ni wọ́n ń pè wọ́n. Ìyẹn mọ́tò tó jẹ́ pé ó mọ plug ẹ̀ bó ṣe mọ́ plug fóònù rẹ̀, ó mọ̀ yọ jáde. Àwọn bátìrì ńláńlá, èròjà iná fi ń ṣe wọ́n. Ó sì ti kàn sí wa ní Nàìjíríà wípé òun fẹ́ bá wa dòwò pọ̀, òun fẹ́ bá wa da ọrọ̀ ajé pọ̀. Inú wa dùn ó, ṣùgbọ́n jẹ́ á gbọ́ lẹ́nu mínísítà gangan fúnra rẹ̀, ìyẹn Délé Aláké.
You have alternative fuel, you have gas, you have everything, which means our over-reliance on oil is going to be detrimental to the growth of the Nigerian economy moving forward. So what is the next bet? It is solid minerals. That's the next oil of Nigeria.
Minister of Solid Mineral Development, ìyẹn Délé Aláké, ni wọ́n ń sọ̀rọ̀ lọ yẹn kó tó di pé èmi wọlé síbẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan kan yé wa ká tó mọ bọ́rọ̀ lọ o. Gbọ́n wọ́n sọ ìdí tí ààrẹ Tinubu tó fi fi wọ́n sí ìdí mineral resources, yẹn àwọn òkúta àlùmọ́ọ́nì, torí pé bàbá wa fẹ́ ẹni tí wọ́n lè gbàgbọ́ nú ẹ̀, tí wọ́n lè gbẹ́kẹ̀lé, tí wọ́n lè sùn, tí wọ́n hanrun, tí wọ́n fọwọ́ rí pé ah, èèyàn kan bẹ nídìí àwọn òkúta àlùmọ́ọ́nì wa, wípé torí ẹ̀ ni bàbá wa ṣe fi àwọn sí, wípé ó lè jẹ́ kàyéfì fún gbogbo ayé, ó lè ya gbogbo ayé lẹ́nu, ṣùgbọ́n ń tàwọn owó kò yà wọ́n lẹ́nu, nítorí wípé àwọn tó fọkàn tán àwọn sì jẹ́ ẹni tí ààrẹ nígbàgbọ́ nínú ẹ̀ pé àwọn ó sì ṣe déédéé. Ó tún mẹ́nu bà bí iná epo bẹntiróòlù, yẹn epo rọ̀bì, bí ṣe ń jó àjórẹ̀yìn lẹ́nujọ́ mẹ́ta yìí, kì í sì ṣe Nàìjíríà nìkan, ní gbogbo àgbáyé, nítorí pé ọpọ́n ti ń sún, tẹkinọ́lọ́jì míì ti ń wáyé, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ó ti ń wáyé. Nítorí ẹ̀ ó ń jẹ́ kí owó epo bẹntiróòlù lágbàáyé kó mọ̀ dínkù, ó sì ń jẹ́ kí bí àwọn èèyàn ṣe gbẹ́kẹ̀lé epo bẹntiróòlù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ sún fún epo bẹntiróòlù báyìí, ìyẹn epo rọ̀bì. Á jẹ́ kí bàbá wa sọ̀rọ̀, ìyẹn Délé Aláké. Èèbó náà sọ o, ṣùgbọ́n gbogbo tó bá sọ, á fún yín ní àbọ̀ ẹ̀, á kó àkójọpọ̀, á sọ àkójọpọ̀ gbogbo kókó ọ̀rọ̀ tó bá sọ, á sọ níwájú fídíò yìí. Ṣùgbọ́n ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Mínísítà Délé Aláké, ìyẹn mínísítà fún Solid Mineral Development, ẹ jọ̀ọ́, ẹ bá ń pín fídíò yìí. Mo mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí, èyí náà lẹ́ni àmọ́ sọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó kan gbogbo wa lélẹ́yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn ní ń jà rìnrìn ẹ̀ tí gbogbo yín rè ń wò, ṣùgbọ́n eléyìí yóò kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Eléyìí náà sì rè yóò jẹ́ ká tún mọ bí ṣe ń lọ ní orílẹ̀-èdè wa ní Nàìjíríà, wọn tán fi ní tẹ̀ wá mẹ́rẹ̀, tán fi ní fọwọ́ ọlá gbá wa lójú. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Eléyìí náà ni yóò jẹ́ kórìí tèmi náà wú. Gbogbo Yorùbá, gbogbo bá a ṣe ń ṣẹ̀dá ẹ̀ ní Yorùbá, tá à ń sọ èdè Gẹ̀ẹ́sì rẹ̀ sí Yorùbá, gbogbo ẹ̀ náà ni iṣẹ́ náà ni. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ló bá dé. Jọ, ẹ bá ń pín kínní kó kalẹ̀ kó ká òkú, ẹ sì bá ń like ẹ̀. Ṣùgbọ́n báyìí, ẹ pàdé mi níwájú ibi tí a ti jọ yànnàná gbogbo ọ̀rọ̀ tí Mínísítà Délé Aláké bá sọ léèbó. Ẹ já gbọ́rọ̀ látẹnu wọn.
Has been the major shocker in this entire cabinet assignment of portfolios and all of that. However, I can tell you authoritatively, it's deliberate. My portfolio is deliberate. Now, everybody knows, at least those who have analytical minds and who are following global trends in economic development, hydrocarbons are going down. Oil, petroleum is going down globally in the economic sector. Now, people are moving away from those areas. Now you have electric cars, you have alternative fuel, you have gas, you have everything, which means our over-reliance on oil is going to be detrimental to the growth of the Nigerian economy moving forward. So what is the next bet? It is solid minerals. That's the next oil of Nigeria. Now, with this critical sector in mind, who will the president put there? The person he trusts most, the person who has a passion in his own estimation, who has the sense of responsibility, the knowledge, the vision, the courage to drive that sector And harness those critical resources for the benefit of Nigeria. And that's why I'm here.
Great. So what should Nigerians be expecting from your ministry?
The Nigerians should be expecting a departure from the norm. Everybody knows what's been happening in that solid mineral sector of the economy. It's been frittered away. Nigeria has been shortchanged. We've been receiving the shorter end of the stick. There is going to be a critical departure from that norm. But I'm not going to reveal the strategies and tactics right now.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Minister of Mineral Resources Development. Àwọn náà wà nídìí bó ṣe ń wa gbogbo àwọn òkúta àlùmọ́ọ́nì, èmi ní gold, èmi ní lithium, èmi ní platinum, ẹ̀bùn tí Ọlọ́run fi dá wa láre, tí ó fi ṣe wá lẹ́ṣọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ náà sì ti sọ wípé àwọn ni àwọn kò gòjà lọ́dọ̀ ààrẹ Tinubu, pé President Tinubu ní ìgbàgbọ́ nínú àwọn o, wípé lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń rò wípé bóyá ìdí sọ̀rọ̀sọ̀rọ̀ nǹkan kan ni wọ́n máa fà wọ́n sí, ṣùgbọ́n nítorí wípé nǹkan ti mẹ́hẹ nídìí gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa. Wọ́n sì ní ààrẹ Tinubu fẹ́ kí ojú tó lé, kí ojú tó kó, pé àwọn ni àwọn fẹ́ ṣe ojú kẹrin fún bàbá wa Tinubu o, pé ojú inú bàbá Tinubu, pé àwọn gangan ni, pé àwọn sì ṣe iṣẹ́ yìí yóò tẹ́ gbogbo ọmọ Nàìjíríà lọ́rùn, wípé lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn tí ń bá olówó ayé, ẹni tó lówó jù ní gbogbo àgbáyé yìí tí gbogbo ayé mọ̀ sí Elon Musk, tí ó ní Tesla Automobiles, pé àwọn tí ń bá sọ̀rọ̀ o, ọwọ́ sì ti ń wọ́wọ́ lọ, wípé àwọn ò tó bu ọwọ́ lu ìwé kan, nítorí pé ohun àlùmọ́ọ́nì kan, òkúta àlùmọ́ọ́nì kan tí gbogbo ayé mọ̀ sí lithium, pé wọ́n rí Nàìjíríà o. Wọ́n sì ti ń dúnàádúrà tí owó yẹn ń lọ bíi billions of dollars, pé owó táwọn ò mọ̀ ká wọlé, pé kòkó ni, pé kòkó tó pọ́n, wípé àwọn ń dúnàádúrà lọ́wọ́, inú àwọn á dùn tí apá méjèèjì tí wọ́n bá gbà síra wọn lẹ́nu, tí ọ̀rọ̀ wọn sì jọ yanjú, tí ó ṣe rẹ́gí bí ìdodo ẹ̀fọn, wípé inú àwọn dùn o, pé ìròyìn ayọ̀ ni eléyìí sì jẹ́ fún Nàìjíríà. Gbogbo àwọn olówó ayé tí ń wá Nàìjíríà yìí, ó dáa. Ọ̀rẹ́ rẹ̀ wá níjọ́sí pẹ̀lú Dangote, ìyẹn Bill Gates, òun náà tún ti wá báyìí. Bẹ́ẹ̀ náà ni Google náà, wọ́n ń pààrà Nàìjíríà bí ìgbà tí èèrà bó bá ń bo ṣúgà, bó ṣe ń bò wá nù. Àríbi tí ó já sí, ṣùgbọ́n rere ni ó já sí o. Àdúrà làwa ń gbà pé kí gbogbo ẹ̀ṣẹ̀ nu re kán tiẹ̀ yé jí wa ní nǹkan, nítorí pé ìdí pàtàkì tí ààrẹ Tinubu fi fi Délé Aláké sídìí òro gan rèé, torí àwọn kan ń ká òro, àwọn kan ń jí òro, gbogbo ohun tó tọ́ sí wa, pé àwọn kan ń jí. Láti sọ̀rọ̀ gold, wọ́n ń jí gold wa, wọ́n ń jí wa, tó sì ń ta lẹ́yìn wa, pé gbogbo ìṣòro yìí ló máa di àfìsẹ́yìn tí eégún fi sọ, wípé àwọn ò rí wípé wọ́n ṣe account fún gbogbo bí wọ́n ṣe ń wa gold, iye tí wọ́n ń wa gold, iye gold tí wọ́n ń wà àti bí ṣe ń jáde àti iye tán ń tà á, pàápàá jùlọ nísìn tí iná epo rọ̀bì ti ń jó àjò rẹ̀yìn, wípé oníkálukú ní ti ń ṣí ojú rẹ̀ síbòmíì o, pé a sì dúpẹ́ bí Ọlọ́run ṣe kẹ́ Nàìjíríà tó wọ́n bá lépo ni a wà ń bẹ̀. Wọ́n tún dárúkọ lithium, a tún wà ń bẹ̀. Á ọ̀gá o, kí ló wá dé tí lithium yìí tó ṣe wá di gbajúgbajà lẹ́nujọ́ mẹ́ta yìí tí gbogbo ayé sì ń pariwo lithium, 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 lithium? Òkúta kan ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ mọ́ làágùn jìnnà, àwa sọ bí lithium ṣe jẹ́. Òkúta kan ní ń jẹ́ bẹ́ẹ̀, kì í wá sòkúta lásán ẹ, ó dàbí òkúta irin náà ni bí gold ṣe rí. Ṣe mọ̀ pé inú kùsà inú ilẹ̀ náà ni wọ́n ti ń wa gold jáde? Ó darapọ̀ mọ́ òkúta ni, ṣùgbọ́n kì í ṣe taratara, ṣùgbọ́n kì í sòkúta. Bí ọwọ́ ọ̀nà bá ba góòlù ẹ̀, yóò pọ́n jáde, tó jẹ́ wípé yóò yọ ẹwà rẹ̀ jáde. Ara rẹ̀ rí, ara ń tán fi góòlù rọ rèé. Ó fẹ́ jọrin, ṣùgbọ́n kì í ṣe irin tí a ti ẹ̀ gbọ́ ni wípé ẹbí irin náà wà, ṣùgbọ́n àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Tẹ́ ẹ bá wá ń wá irin tó fẹ́lẹ́ jù lágbàáyé, òun ni lithium tí à ń perí yìí, torí wọ́n ní bá a bá perí akọni àáfídà lálẹ́ gàràgà. Akọni tó lówó lọ́wọ́ ni o, akọni tó ní ìdíyelé lórí, ó ní lithium tá à ń pè yìí. Bó tiẹ̀ jẹ́ wípé ẹgbẹ́ ẹyẹ náà ni ẹyẹ ń wọ́tọ̀ o, family kì àwọn góòlù náà ni. Nínú gbogbo òkúta tó wọ́n jù lágbàáyé, àkọ́kọ́ ń bẹ̀ ní rhodium, ẹlẹ́ẹ̀kejì ní platinum àti ìgbọ́pa níyẹn Nàìjíríà bá ti gbọ́pa ní àbùyín gbọ́, ẹlẹ́ẹ̀kẹta ní góòlù. Kẹ́ ẹ mọ́ rò pé góòlù ló gba ipò kíní o, rhodium ló gba ipò kíní, platinum ló gbapò kejì, bẹ́ẹ̀ ni góòlù tẹ̀lé ẹ. Ipò kẹsàn-án wà ní lithium tá à ń sọ yìí mú nínú òkúta iyebíye tá à ń sọ yìí. Ṣùgbọ́n tó fi yàtọ̀ ni wípé àwọn èèyàn ti ń béèrè fún jù. Ìwádìí ìmọ̀ ẹ̀rọ bó ṣe ń lọ, bí ṣe ń dàgbà, bí ṣe ń gòkè sí i, tí àwọn ọ̀jọ̀gbọ́n sì ń yọ ẹ̀rọ jáde, ẹ̀rọ ìgbàlódé Lóòrèkóòrè tí wọ́n ń yọ jáde, bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí wọ́n fi ń power ẹ̀, tí wọ́n fi ń ṣe ilé agbára fún gbogbo àwọn ìmọ̀ ẹ̀rọ yìí, bẹ́ẹ̀ náà ló ń jẹyọ. Ìdí tí lithium tó fi gbórúkọ lérí leléyìí ò tó sì ní ìdíyelé ẹ. Lára àwọn nǹkan tó ń fi lithium ṣe ẹ, nǹkan ogun, wọ́n fi ń ṣe nǹkan ogun lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ló tiẹ̀ jẹ́ kó kọ́kọ́ ẹ jẹ́ kí ó bù áyà tó jẹ́ wípé ó fi gbówó lérí. Ṣùgbọ́n àwa ò ní lọ bẹ̀hùn. Ibi táwa ń lọ gangan tí ó fi fẹ́ dàbí ẹni wípé ó fẹ́ jẹ́ wa lọ́wọ́ ni wípé ẹ̀yẹ́ wo irú ẹni tó lówó jù lágbàáyé tá à ń sọ yìí, Elon Musk. Mọ́tò ní í ṣe ń tiẹ̀, oríṣiríṣi nǹkan ní í ṣe, ṣùgbọ́n ó ń ṣe oníléeṣẹ́ mọ́tò níbi tí ti ń ṣe mọ́tò. Orúkọ mọ́tò rẹ̀ sì rí Tesla ní ń jẹ́ lamẹ́ríkà. Ẹ sì mọ̀ pé Tesla náà ti wà tipẹ́, ṣùgbọ́n àwọn ni ọwọ́ wọn jẹ́ jù nínú electric cars, ìyẹn mọ́tò tí ń lo bátìrì. Nídìí èyí, gbogbo ayé ló ti ń kúrò nídìí ọkọ̀ mọ́tò tí ń lo epo bẹtiróòlù. Wọ́n ti ń bọ́ sí di mọ́tò táàmọ̀ tìbọná, táàmọ̀ plug báyìí, tó jẹ́ wípé bàbá ti plug ẹ̀ fún bíi wákàtí mélòó kan, à ń wà á lọ́nu, kò nídìí epo, kò nídìí pà ń dúró ní ilé epo à ń repo sí i. Ó ní gbogbo ayé ń lò. Wọ́n sì ti ní gazette, wọ́n ti ní àfojúsùn ìgbà tí wọ́n máa kó gbogbo ọkọ̀ tí ń lo epo ńlẹ̀ nítorí èéfín àti oríṣiríṣi nǹkan. Ọdún eléyìí ló ń fà á tí agbára epo rọ̀bì tí fi ń dínkù ní ojoojúmọ́, lọ́dúnlọ́dún, lóṣù lóṣù, ń dínkù o. Bẹ́ẹ̀ ni àlékún agbára ń dé bá lithium. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, iye tó ń tà á níbi ọdún mélòó kan sẹ́yìn kọ́nà ń tà ní ìsìn, owó ẹ̀ wá ń lé sí ń lé sí. Pàápàá jùlọ, ṣe mọ̀ kán tún jagun bì kan lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ara ẹ̀ náà fi ń ṣe nǹkan ogun. Ṣùgbọ́n tó fi ń ṣe jù tó fi wúlò fáwa táwa fi ń fẹ́ táwa fi fẹ́ mọ́ kéré díẹ̀ ní bátìrì lithium ion. Wọ́n ń pè nǹkan kan ní lithium ion, lithium oil. Òun ni wọ́n fi ń ṣe bátìrì, pàápàá jùlọ àwọn bátìrì heavy load ńláńlá, heavy duty, òun náà fi ń ṣe àwọn bátìrì yìí. Wọ́n sì ti ń lò Nàìjíríà náà. Wọ́n fi ń ṣe àwọn solar, fi ń ṣe turbine, oríṣiríṣi nǹkan ni wọ́n fi ń ṣe, nítorí wípé ayé ti wá ń ṣí ojú kúrò lára àwọn ọkọ̀ tí ń lo epo rọ̀bì. Wọ́n ti ń ṣí ojú sí ara àwọn mọ́tò tí ń lo iná electricity tán kàn plug, tó jẹ́ pé tán bá ti recharge bátìrì ẹ̀, bá a ṣe ń charge fóònù wa, bá ti kí fóònù wa bọ́ná sí ẹ̀ mọ̀ pé ó bá ti full báyìí, ó lè dọjọ́ kejì àbọ́jọ́ kẹta ká tó tó tì bọ̀ná. Bátìrì ń bá ṣe dáa sí, bó ṣe dúró déédéé sí, tó wà nù bátìrì, lithium náà fi ń ṣe é. Bẹ́ẹ̀ ni kì í ṣe góòlù, ó yàtọ̀ sí góòlù tá à ń wá sọ́rùn. Lithium náà fi ń ṣe n tó wà nínú bátìrì. Gbogbo bátìrì pátápátá. A fẹ́ ṣe solar ní oṣù mọ̀ pé wọ́n bá ṣe solar náà sílé pé ẹ fẹ́ lo náà electricity NEPA, ṣe mọ̀ wípé bátìrì náà máa kó sínú ilé tó máa kún bambam àwọn heavy load tí tírélà ń lò ńláńlá wọn ní mọ̀ wà nù ilé kíní tó máa ń gbé síta, tó máa ń pè ní converter wọn, inverter, tó máa ń pè ní inverter wọn. Bátìrì ńláńlá ni mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n máa ń recharge ẹ̀ ní. Bó ṣe rí nù, òun ló jẹ́ kí lithium ó gbówó lérí. Gbogbo ayé ní sì ti ń kọjú sí. Wọ́n sì níbi táyé bá kọjú sí ló yẹ ká bá wọn kọjú sí. Ẹ wá rí i pé Ọlọ́run bùkún Nàìjíríà, Ọlọ́run kẹwàá la ṣe mọ́ sọ pé Nàìjíríà dà, àṣàyàn ní Nàìjíríà. Àwọn olórí tá a ní ní olórí gidi, lólórí gidi ni. Ṣùgbọ́n àwọn tí Ọ̀gbẹ́ni Délé Aláké ó ṣe o, bóyá wọ́n ṣe aṣojú wa dáadáa, àbí kó mọ̀ jẹ́ pé a kàn tún fi etí gbọ́ ìròyìn ayọ̀ yìí ni. Mẹ̀kúnnù náà ó ṣe wá kún lára àwọn tí ó jẹ ní èrè ibẹ̀. Ìyẹn láàmú dúró de báyìí. Ṣùgbọ́n bí bá ṣe ń wá ní yàjóyàjó làwọn ò mọ̀ ń wá fún yín o. Lithium láyé tún pariwo ní ìsinyìí. Ayé ti ń sún kúrò ní ẹ̀mọ́ ìgbà lásọ ìgbàlẹ̀wù. Nígbà kan à ń lo satin, nígbà kan à ń lo àwọn léèsì pẹ́pẹ́ẹ̀pẹ́ kan, nígbà kan là ń lo àwọn òfì tán máa ń lù. Ṣùgbọ́n ní ìsìn, designer designer, bẹ́ẹ̀ bá lòfì gan ní ìsìn, designer òfì ni ayé ń ṣe. Ayé ò lo satin mọ́, ayé ò lo tẹ́rù mọ́. Bẹ́ẹ̀ náà ni ìgbàlasọ ìgbàlẹ̀wù. Àwa náà ojú síbi táyé kọjú sí, àní kẹ́yìn sí wọn. Ọlọ́run kẹ́ Nàìjíríà. Ẹjọ́ bàbá wa rẹ̀ Tinubu, ọ̀rọ̀ gold yẹn náà ó ń kan wá lóminú. A kàn ń gbọ́ pé wọ́n ń jí gold wà ní àti ẹ̀ mélòó la tiẹ̀ tí ìfọwọ́kàn nínú gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì tá a ní ní Nàìjíríà? Mélòó la tí ìfọwọ́kàn? Mélòó mélòó la tí ìfọwọ́kàn? Bẹ́ẹ̀ làwọn ọmọ wa tí sì ń ṣe iṣẹ́ yìí náà, tó jẹ́ pé wọ́n lọ sùkúù fún un tán, lọ ilé ẹ̀kọ́ rẹ̀, mélòó nù wọn wọ́n ti sá lọ tán lórílẹ̀‐èdè? Irú eléyìí tá a tún sọ̀rọ̀ rẹ̀ ní ìsìn, àwọn òyìnbó kan náà tún kó wa, kí wọ́n á máa mine ẹ̀, kí wọ́n á máa wakùsà wakùsà lithium. Àwọn òyìnbó kan náà tún kó wa, àwọn ọmọ wa ń kọ́. Ẹ jọ̀ọ́, indigenization nípa ọ̀rọ̀ company báwọn kan ṣe ń, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé báwọn kan ṣe ń sá kúrò Nàìjíríà, bẹ́ẹ̀ làwọn kan ń padà. Ẹjọ́ wúlò fáwa náà o. Ẹ mọ́ kàn jẹ́ ká tún mọ́ ta o. Ẹ mọ́ jẹ́ kélé yìí tún ní subsidy nù o. Ẹ mọ́ jẹ́ ká kàn mọ́ ta fèèbó o, ká kàn mọ́ kó jáde o. Ẹ jẹ́ ó wúlò fún wa. Sì dúpẹ́ ńgbà tá a tiẹ̀ ń wá àfikún àfikún lélẹ́yìn náà tún jẹ́ nínú ọrọ̀ ajé wa tá à ń kó jáde. Àárín nǹkan kan sí Nàìjíríà ò ṣe nǹkan kan, àṣe ìtayín lásán tó kéré jù, àṣe ìsáná lásán àṣe. Ṣùgbọ́n ẹ wá wo bọ́lọ́run ṣe ń kẹ́ wa, nǹkan àlùmọ́ọ́nì. Ọlọ́run kẹ́ Nàìjíríà, Ọlọ́run kékeré kọ́.
Ọlọ́run kẹ́ Nàìjíríà. Bẹ́lẹ̀ náà bá tún kún epo ní ìsìn, képo tiẹ̀ tó jó lọ, kó tó di pé wọ́n ní ra wọn, kó tó di pé wọ́n ní lo epo tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mọ́ ní kó tó di pé wọ́n ní lo epo tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ mọ́ ní àgbáyé, eléyìí náà ó tún kún ọrọ̀ ajé míì tún dénú ọwọ́ bá dọ́là lọ ní náírà náà ó bá mọ̀ gbérí, yóò mọ̀ ṣe yànga. Ó kàn dùn mí wípé dọ́là náà fi san fún wa, kì í ṣe náírà, ṣùgbọ́n a mọ̀ wò gbogbo ibi tí ó bá já sí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o, ẹ̀jọ́ ẹja rè gbàjó kárí gbàlù, ṣùgbọ́n sáwọn olórí wa yóò jẹ́ ká lè jó sókàn wá gan, sókàn wá ẹ sànjì ó kàn wá. Ó dáa, Nàìjíríà, ọrọ̀ ajé pọ̀ fún wa, kò yẹ kọ́mọ Nàìjíríà ẹyọ kan tó sí. Ó yẹ ká mọ jẹ̀gbádùn bíi Kuwait ni, ká mọ jẹ̀gbádùn bí àwọn ọmọ Kuwait. Kò yẹ kí ọmọ Nàìjíríà kan tó sí. Ó yẹ ká mọ fa Amẹ́ríkà sakọ, ká mọ fi gbogbo wọn sakọ ní Canada tán tì wá mọ́lé tán tán láwọn òfin wọn visa tán soríṣiríṣi bó ṣe wù wọ́n. Ah! Ọlọ́run wa mọ̀ jẹ́ kí ojú àwọn olórí wa yìí là o. Ṣùgbọ́n Délé Aláké, gbogbo wa là ń retí ààbọ̀, gbogbo wa la sì ń fi ẹ̀mí bá ọ lọ́wọ́, yóò jọ ṣe ẹ̀ láṣẹ Èdùmàrè. Ó dáa, kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ lithium àti gbogbo àǹfààní tí ó bá wá, ìyẹn láti yànnà náà fún yín yìí. Gẹ́gẹ́ bí Délé Aláké sì ṣe sọ wípé ìgbàgbọ́ tí ààrẹ ní nínú òun wípé òun ò ní ṣe ọjà báṣubàṣu náà ṣe fòun síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ sọjà ẹ báṣubàṣu, ẹ bá wa ranjú mọ́ ọ̀rọ̀ góòlù náà. Ibi tán ti rí lithium ní Nàìjíríà, Nasarawa, Kwara àti Kogi. Ẹ̀yin ará Kwara àti Kogi, ẹ kú oríire o. Kwara, Kogi, Nasarawa, ó sì tún pọ̀ jáǹtì rẹ̀rẹ̀, ṣùgbọ́n ibi tí wọ́n ti rí inú báyìí, wọ́n bá tún sì ń rí àwọn kìíní, àmọ́ mú wa nù ròyìn, á sì mọ jẹ́ kó yé yín lédè Yorùbá. Bẹ́ẹ̀ bá fẹ́ káwa náà mọ̀ tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín program yìí, ẹ bá wa like ẹ, ẹ bá wa comment, ẹ sì ròǹgbà yín sí. Ẹ̀yin onímọ̀ tẹ́ tún mọ̀ jù wá lọ, ẹ bá wa dá sí i. Ń tá a bá sọ nínú fídíò tá a sọ yìí, ẹ bá wa fi kún ẹ. Ká fọwọ́ wẹwọ́ ló ń jẹ́ kọ́wọ́ mọ́ o, ká fi ọwọ́ wẹ ọwọ́ ló ń jẹ́ kí ọwọ́ mọ́ ẹ. Ká sì jọ gbárùkù ti ọ̀rọ̀ Nàìjíríà yìí náà ni. Ẹ lọ́jọ́ kan ọjọ́ kan wọ́n rántí wa. Gbogbo ohun tí wọ́n ń dá jẹ lókè yìí yóò kan àwọn ará àṣàlẹ̀ náà láṣẹ Èdùmàrè. Ẹ àwa wọn wá ní wáwàtì tí ọ̀rọ̀ Nàìjíríà bá ti bẹ̀rẹ̀ sí ní kan àwọn mẹ̀kúnnù, wọn ní wáwàtì o. Ẹ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ mo bẹ̀ yín ni, ẹ bá ń pín. Ìyẹn ló mú ló ìyẹn ni yóò jẹ́ kórí tèmi náà mọ̀ wú láti mọ̀ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọrú iṣẹ́ báyìí. Ẹ bá ń pín eléyìí náà tó sì wá láǹfààní. Ẹ ṣeun ṣeun o, títí dìgbà míì táfìrí pàdé. Ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀.